I want us to wave our hands to Him as we begin to worship Him from the depth of our hearts. Let's begin to reference Him. Ẹ jẹ́ kí a máa fi ọkàn wa jọ́sìn sí. Ká máa fi ọkàn wa gbé e ga. Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ? Tí ò bá sẹ́ni tó tó,
Hallelujah.
tó mọ̀ wípé òun ló tó láti gbà ọ́, máa fẹ́ kó kọ orin yẹn sí. Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ? Alágbára ńlá ni ọ́. Ológo jùlọ lẹ jẹ́. Alágbára ńlá ni ọ́. Ológo jùlọ lẹ jẹ́. Ẹ̀mí mímọ́ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ò ṣé. Ẹ̀mí mímọ́ àdúpẹ́ o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa o. Ẹ̀mí mímọ́ ò ṣé. Níbi tó wà yẹn, máa juwọ́ yẹn sí. Ó lóun fẹ́ ṣohun àrà ńlá lábẹ́ ìpàdé yìí. Ọ̀nà tó fẹ́ gbà ṣe mi ò mọ̀.
Thank you, Father. Worship.
Let your power flow in this place. Let your spirit go in this place. We come for signs and wonders in this place. Let your presence flow in this place. Anointing, follow me. Your mercy will I see.
Bí rẹ̀ hàn, fi agbára rẹ̀ hàn. Oyè ọmọ arúgbó ọjọ́ o.
Agbára rẹ̀ hàn. Fi agbára rẹ̀ hàn.
Fi agbára rẹ̀ hàn.
Oyoma.
I hope you are worshiping him. Olórí ìjọ tọ̀run láyọ̀ láwọ̀ lẹ́fún wa. Kí ó tó dé ìjọ táyé yóò máa kọrin bí tọ̀run. Àgbé ọkàn wa sókè ìrètí tó ní bùkún. Àwa kígbe, àwa fi fọlọ́run ìgbàlà wa. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run wa, ọpẹ́ yẹ ọ́. Ẹ fi ọpẹ́ fún.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Nítorí tí ó ṣe.
Ó ṣeun.
Nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run wa, ọpẹ́ yẹ ọ́. Jẹ́ kí gbogbo ohun tó ní ẹ̀mí fi ọpẹ́ fún Olúwa. Jẹ́ kí gbogbo ohun tọ́lọ́run dá pátá fi ọpẹ́ fún Olúwa. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run wa, ọpẹ́ yẹ ọ́. Ẹ fi ọpẹ́ fún.
Ọpẹ́ fún Olúwa.
Ẹ fi fún
Nítorí tí ó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run wa, ọpẹ́ yẹ ọ́.
Ẹ fi ọpẹ́ fún.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Ẹ fi fún, ẹ fi fún.
Nítorí tí ó ṣeun.
Nítorí
Tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run wa, ọpẹ́ yẹ ọ́.
Ẹ fi ọpẹ́ fún.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Ẹ gbé ga.
Nítorí tí ó ṣeun.
Nítorí
Tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run wa, ọpẹ́ yẹ ọ́.
The Lord said wípé òun ti rán àwọn áńgẹ́lì yìí sọ̀kalẹ̀ tó máa gbénú àwọn ènìyàn fọhùn ní àṣálẹ̀ yìí. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí kọrin. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí kọrin, kí ló kọ́ wọ́n kọrin ògo ògo ògo. Ee, wọ́n kọrin ògo ògo, wọ́n kọrin tẹ̀yẹ tẹ̀yẹ. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí kí ló ń kọ́? Ee, wọ́n kọrin tẹ̀yẹ tẹ̀yẹ. Kí ló ń kọ́? Wọ́n kọrin.
Ògo, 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 ògo.
Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin.
Kí ló ń kọ?
Wọ́n kọrin tògo tògo. Wọ́n kọrin tẹ̀yẹ tẹ̀yẹ.
Wọ́n kọ́ o.
Wọ́n kọrin tògo tògo. Wọ́n kọrin tẹ̀yẹ tẹ̀yẹ. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin.
Wọ́n ń kọrin ògo ògo. Wọ́n kọ́ tẹ̀yẹ̀tẹ̀yẹ. Wọ́n kọrin ògo ògo. Wọ́n kọrin tẹ̀yẹ̀tẹ̀yẹ. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Hallelujah.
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 Amen.
Pẹ̀lú ijó àti ayọ̀ wa. Ògo ní f'Olúwa tó ṣóhun ńlá. Ìfẹ́ ló mú kó fún wa ní ọmọ rẹ̀. Ẹni tó fẹ́mi rẹ̀ lélẹ́fẹ̀ẹ́ ṣẹ́ wá. Yóò sì ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa.
Olúwa, Olúwa, fìyìn fún
Olúwa,
Olúwa, Olúwa, ẹ yọ̀ níwájú rẹ̀. Ká tọ̀ bàbá wa lọ
lórúkọ Jésù.
Jẹ́ ká jọ
fògo fún
oníṣẹ́ ìyanu.
Yìn Olúwa.
Olúwa, Olúwa, fìyìn fún
Ẹ̀yin Olúwa.
Olúwa, Olúwa, ẹ yọ̀ níwájú rẹ̀.
Ká tọ̀ bàbá wa lọ lórúkọ Jésù. Jẹ́ ká jọ fògo fún oníṣẹ́ ìyanu. Hey, ẹ jẹ́ ká yọ̀, ká jùmọ̀ gbé Jésù ga. Ó tó gbé ga. Ẹ jẹ́ ká yọ̀, ká jùmọ̀ gbé Jésù ga. Ó tó gbé ga. Ẹ jẹ́ ká yọ̀, ká yọ̀, ká jùmọ̀ gbé Jésù ga. Ó tó gbé ga. Ẹ jẹ́ ká yọ̀, ká jùmọ̀ gbé Jésù ga. Ó tó gbé ga. Èmi yóò kọ́ kìkì rẹ̀, Olúwa. Ìwọ ni ó dá mi nídè, ìrẹ́ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí.
Ògo ní forúkọ rẹ̀.
Ìyìn ọlá,
Ìyìn ọlá, ògo ní fún ọ. Agbára àti pàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kan tó yìn ọ́, àwọn olè àjùbà rẹ̀.
Ìyìn ọlá,
Ìyìn ọlá, ògo ní fún ọ. Agbára àti pàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kan tó yìn ọ́, àwọn olè àjùbà rẹ̀.
Dúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣeun o. Hallelujah. Àkórí ìpàdé yìí sọ wípé ọwọ́ Ọlọ́run, hand of God. Ee, aka aka ya. Aka Jehova na-eme mma. Ọrụ ebube ya nke na-ewuru anyị n'ebe nọ. Ee, isi ike juru nke na-adịghị atata. Aka aka ya, aka Jehova na-eme mma. Ọwọ́ Olúwa, ó ṣiṣẹ́ agbára, ìyanu lọ̀rọ̀ rẹ̀ tó yí ayé mi padà. Orísun ìyè, orísun ìyè, orísun tí kì í gbẹ. Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára. Ìwọ tó fẹ́ kí ọwọ́ yẹn kó ṣiṣẹ́ ìyanu nínú ayé ẹ̀. Ní onírúurú onírúurú àìsàn. Èyí tó lè máa là kọjá tàbí ìpèníjà. Ọwọ́ yẹn ló fẹ́ kó pè sójú ìṣe ní àkókò yìí. Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára, ìyanu lọ̀rọ̀ rẹ̀ tó yí ayé mi padà. Orísun ìyè, orísun tí kì í gbẹ. Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára. Ọwọ́ Olúwa ni, ọwọ́ Olúwa. Hey! Ó ṣiṣẹ́ agbára. Ìyanu, ìyanu, ìyanu lọ̀rọ̀ rẹ̀ tó yí ayé mi padà. Orísun ìyè, orísun ìyè, orísun tí kì í gbẹ. Hey! Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára. Wàá pariwo lóhùn òkè.
Ee, ṣebí wọ́n ló fojú ọ̀run
Ṣaṣọ bora.
Ṣebí wọ́n ló fojú ọ̀run Hey, Ọlọ́run àgbáyé
Ṣaṣọ bora. You are mighty.
Olúwa ga pẹ̀lú mi. Ẹ̀yin ènìyàn rẹ̀, kí gbogbo ẹ̀dá alààyè máa yọ̀ lórúkọ rẹ̀. Fún ìfẹ́ tí ó fi hàn, fún ìsinmi lọ́kàn wa, fún ìgbàlà kíkún rẹ̀ tirẹ̀ lọ. Pé kí gbogbo wa,
Kí gbogbo wa fọpẹ́ fún.
Kí gbogbo wa fọpẹ́ fún. Kí gbogbo wa yìn orúkọ Olúwa Kí gbogbo wa
Títí láéláé. Gbogbo wa fọpẹ́ fún.
ẹbí fún.
Gbogbo wa fọpẹ́ fún.
Kí gbogbo wa yìn orúkọ Olúwa
Títí láéláé.
Kí gbogbo wa fọpẹ́ fún. Kí gbogbo wa fọpẹ́ fún. Kí gbogbo wa yìn orúkọ Olúwa
Títí láéláé.
Kí gbogbo wa.
Kí gbogbo wa fọpẹ́ fún.
Kí gbogbo
Wa fọpẹ́ fún.
Gbogbo wa yìn orúkọ Olúwa
Wa títí láéláé.
Hallelujah. Hallelujah.
Break down.
I hope we are here. Mi ò kí ń ṣọmọ CAC. But I know little about them.
Break it down. Break it down.
Hallelujah.
Amen. Amen.
Hey. Wọ́n la àgbáyé já. A ó sì mí bí ọba. Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la àgbáyé já. Wọ́n la já.
Àgbáyé já. A ó sì mí bí ọba.
Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la àgbáyé já. Break it down. Ẹ̀dá tó bá fẹ́ la àgbáyé já, tàbí tó fẹ́ kúrò ní ìkóríta tí àwọn ìran ẹ̀ máa ń dé, tí ògo máa ń pin, tí ẹ̀mí máa ń pin, òun ló máa kọ orin yìí jáde. Nítorí pé ìṣẹ̀dá ò ní láti sìnrù. Orí adé la pè ọ́. Èyí ṣe tó wá ń sìnrù tó ń ṣẹrú. Ìwọ ló máa fi gbàgbọ́ kọ orin yìí láti inú ọkàn ẹ wá. Wọ́n la àgbáyé já. A ó sì mí bí ọba. Wọ́n sì débi sí rán mi òde rí o. Wọ́n la àgbáyé. Wọ́n la já, wọ́n la àgbáyé já. A ó sì mí bí ọba. Wọ́n sì débi sí rán mi òde rí o. Wọ́n la àgbáyé. Wọ́n la já, wọ́n la àgbáyé. Fi ìgbàgbọ́ kọ orin yẹn. Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la àgbáyé. Wọ́n la já. Hey! A ó sì mí bí ọba. Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la àgbáyé. Wọ́n la já.
Lójoojúmọ́ mo gbàdúrà bí mo ti lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀wọ́ o, gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Ẹ gbọ́ ohun tẹ́mi mímọ́ sọ. Ó ní orin yẹn. Ẹnìkan ló ní orin yẹn láàrin wa. Wọ́n la àgbáyé já. Obìnrin lẹni tó ní. Àmọ́ ìwọ tó nípinnu láti la àgbáyé já nínú ọdún yìí, wàá kọrin yẹn pẹ̀lú ìgbàgbọ́. Ó lè jẹ́ orin yẹn ní máa fi round up. But I want us to sing this song from the bottom of our heart. Gẹ́gẹ́ bí ẹni tó ṣetán láti rí gbà ní àṣálẹ́ yìí. Wọ́n la àgbáyé já. Hey! A ó sì mí bí ọba. Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la àgbáyé já. Wọ́n la já. Hey! A ó sì mí bí ọba. Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la àgbáyé já. Wọ́n la já. Hey! A ó sì mí bí ọba. Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la àgbáyé já. Wọ́n la já. Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la àgbáyé já. Wọ́n la já. A ó sì mí bí ọba. Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la já. Fi ìgbàgbọ́ kan. Wọ́n sì débi tí rán mi òde rí o. Wọ́n la máa kọjá mi olùgbàlà. Gbọ́dúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn. Máa ṣe gbàgbé mi. Jésù, Jésù. Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn. Máa ṣe kọjá mi. Jésù, Jésù. Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn. Máa ṣe kọjá mi. Jésù, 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 gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn. Má ṣe kọjá mi. Ó ti ń kọjá lọ, má jẹ́ ń pàdánù rẹ̀. Má jẹ́ ń lọ lófo. Alágbàwí ṣèyanu láyé mi. Fìgbàgbọ́ kọ orin yẹn. Bó ti ń kọjá lọ, má jẹ́ ń pàdánù rẹ̀. Má jẹ́ ń lọ lófo. Alágbàwí ṣèyanu láyé mi. Thank you. God bless you for this great privilege. I really appreciate everyone. God bless you.